Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kí ló lọ ṣe nílé ẹjọ́? Asọ́njà yẹn pé ó tún wá sọ nǹkan kan, ó ní wọ́n gbé pépà kan jáde nípa ìwé òun, ìyàwó òun gbé pépà kan jáde. Ẹjọ́, pépà wo ni a gbé jáde ń bì? A gbé pépà kan jáde. Nínú nǹkan tí ó wà lórí fóònù Ṣakiru, òun ní pé wọ́n ní kó wá sign nígbà báyìí. Ẹ rántí pé ọ̀rẹ́ mi ni, ẹ rántí pé orí fóònù ẹ̀, gbogbo information yìí, àwọn orí fóònù àti àwọn tó send ẹ̀ sí. Wọ́n ní kó wá sign nígbà báyìí. Lára àwọn tó send ẹ̀ sí, ó send kan sí wa. Ìyẹn ṣó òun mo ṣó fún yín. Kódà á tẹ̀ tún protect ẹ̀ pé ah, lóòótọ́ èèyàn ló send ẹ̀ sí wa o, ṣùgbọ́n nǹkan tá a nọ́mbà yìí ẹ̀ date tí wọ́n fi ní kó wá sign, ọ̀rẹ́ mi ni ẹ̀. Tí mo bá lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀ àsọ̀rẹ́, ta ló tún lè bá ẹ sọ? Ṣáwọn àáfàá yẹn, àwọn yẹn kàn súnmọ́ ẹni, wọn lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Ṣọmọ ọdún tá a ti ń jọ bá bọ̀, Ṣakiru, òun ní ń pé nǹkan tá à ń sọ ní pé nǹkan tó o ṣe fọ́mọ obìnrin yìí tó ń nà án kò dáa. Sórí tó ìjọba Amẹ́ríkà kan bá mọ̀ nǹkan tó o ṣe fọ́mọ obìnrin, ẹ̀wọ̀n ló máa kú sí. Àwọn wá ń sọ fún ẹ pé nǹkan báyìí kò dáa, ó tún wá wò pé ah, èyí tó wà lọ́kàn ẹ, instead kó accept pé nǹkan tó o ṣe ò dáa, èyí tó wà lọ́kàn ẹ ní pé ìwé ló lé lọ, nítorí o mọ̀ pé nítorí ìwé ló fi fẹ́ ọmọ obìnrin yìí, nítorí ìwé ló ṣe fẹ́. Gbogbo Nàìjíríà dẹ̀ mọ̀ pé nítorí ìwé ló ṣe fẹ́, o ò nífẹ̀ẹ́. Kódà American government gan tí wọ́n kọ́ fún ẹ ń 2 years, wọ́n mọ̀ pé nítorí ìwé ló ṣe fẹ́. Ṣùgbọ́n ẹjẹ́ àgbọ̀, ẹjẹ́ àgbọ̀ lọ, ẹjẹ́ àgbọ̀ lọ.
Ó ní bó ṣe sọ yẹn ló ṣe sọ. Ó ní April kíní kan, ó ní o ti mọ́jọ́ ìyàwó July lọ kíní kan. Ó máa pé wọ́n máa ló lọ ṣe aṣọ òkè ló pé ló ní kí n mú wá. Mo dẹ̀ fún ẹ lówó náà níjọ́ náà, ló mú fún girlfriend ẹ tó wà ní tòkùn, ló ní kó lọ ṣaṣọ òkè tó ṣe aṣọ òkè. Mi ríbi tí ọkùnrin ti ń mú aṣọ òkè rí, ló ní aṣọ òkè.
Ó wà desperate ni. Mo mọ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi mọ̀ mí. Ó wà desperate ni nítorí pé á dàbẹ́ ni pé ah, ẹ rí, ó ṣèyàwó ayégbọ́rùn mọ̀, gbogbo àwọn ó ṣèyàwó ayégbọ́rùn mọ̀ yẹn, ó ní nǹkan tó fẹ́ fi ṣe. Ẹ̀yà bá gbọ́ lọ.
Kó máa ṣe wọ́n á dàbí ọ̀dẹ̀, mi ò lè sọ̀rọ̀. Ló ní kó máa ṣaṣọ òkè yẹn, kó máa ṣe lọ pé wọ́n ti ready. Ló ní kó lọ báyìí ní kí wọ́n ìwọ máa ló ṣe aṣọ, ló ní aṣọ tí àwọn ọkùnrin máa wọ̀. Mi mà ní kankan bẹ́ẹ̀, ìwọ máa ló ṣe aṣọ àwọn bridesmaid mi gan tí mo fẹ́ rán, mo yarí mọ́ ẹ lọ́wọ́ ni tí mo ní no, èmi ni mo wọ́n style. Ìwọ máa ló fẹ́ sọ pé kàn rà á, ló ń control gbogbo ẹ̀. Aṣọ òkè yẹn, ìwọ máa ló ta gbogbo ẹ̀ tán pátá. Mi ò mọye tó tà bẹ́ẹ̀ kódà. Aṣọ òkè tó bá yẹ pé mo kí fún ẹ, ó fẹ́ gbowó aṣọ òkè lọ́wọ́ mọ́ mi àtàwọn ọ̀rẹ́ ẹ̀, mo ní láyéláyé, ọ̀fẹ́ ni máa fún wọn. Ìgbà tá ṣe iye èmi máa ní mo ná gbogbo ìyàwó owó ìyàwó tá lò, èmi ni mo sanwó kékeré.
Gbogbo eléyìí ni pé a fẹ́ mọ̀ àwọn point kọ̀ọ̀kan jáde. A fẹ́ mú àwọn point kọ̀ọ̀kan jáde nínú ọ̀rọ̀. Ẹ máa gbọ́ lọ́wọ́, torí bóun ṣe ń dà sí Adébúlé ẹ́, ó ń dọ́dọ̀ àwa náà. Bí Ṣakiru ṣe ń dà sí Adébúlé, ó ń dọ́dọ̀ wa. Òun ló ń da gbogbo ẹ̀.
Ni mo san gbogbo everything tí mo ṣe $60,000. So $60,000 Owó tó ní sádàkí mi, èbí mi ni mo san, ó gbà lọ́wọ́ mi, ó ní ìwọ ló gbọ́dọ̀ san. O fẹ́ rán mi lọ Mẹ́kà, ló lọ fún bàbá kínní níjọ́ yẹn. Gbogbo àwọn èèyàn mọ̀ ìtumọ̀ tí mo ṣe ń ké tó ló fi ṣe sádàkí mi, tí mo ní mo ti wọ one chance, àbí orí mi ṣe ń ṣí sí gbogbo ẹni tí mo sá lọ sọ́nà toilet pé kí ni mo kò yí ìwọ Ọlọ́run tó ń gba yìí. Mọ́tò tí mo lọ rà, nítorí pé orúkọ yẹn gbọ́dọ̀ wà nù kíní tá a ṣe nígbà tí mo file fún ẹgbà yẹn, tájọ́ ń ṣe gbogbo nǹkan, ló sọ pé o fún mi kọ́kọ́rọ́ mọ́tò, ó ń ṣèyàwó. Owó ni mo zin, èmi mà ní mo san gbogbo nǹkan ni mo san gbogbo ẹ̀. Ó wá dé sí i, ó wá ní ìwọ lọ́hùn, kí ni mo kò yìí? Ó tún rán gbogbo nǹkan tó fi mú mi mọ́lẹ̀ níjọ́ náà ló tún jí lóru. Èmi rò báwọn rò wá ní àlọ́ sọ̀kalẹ̀ lọ́n fún ẹ message ló ní wọ wọ́n ní o máa bí ọmọ kan bọ̀, ó rò bí ọmọ máa lókìkí, òun ló fi rò pé òkìkí ìwọ tí wọ́n bí ló sọ ọmọ yẹn lókìkí bọ̀, wọ́n sọ pé òyìn máa bí mi.
Ó ní alájà yìí ní ó sọ ọmọ lókìkí, ó tún wá gbé format lọ Yahoo, format Yahoo bá kẹ́ à ọmọ olókìkí kan ń bọ̀. Á ní ẹ òkìkí eléyìí ńkọ́? Ó ní à òkìkí eléyìí fake ni, òkìkí gangan ń bọ̀, ọmọ olókìkí gangan ń bọ̀. Ọmọ tó sọ lókìkí, ó tún ní fake ni. Ọmọ tí ó dìídì sọ pé òkìkí ni o, àti kí wọn tó lè sọ ọmọ lókìkí, á wò pé ọmọ yìí máa lókìkí. Ó tún wá ní èyí tóun bí yẹn fake ni, nítorí pé format Yahoo ló gbé lọ. Ó dẹ̀ mọ̀ pé ẹni tó ń wọ́ ọmọ òun náà wò pé ah, máa bímọ alákọ̀ọ́kọ́, máa bímọ ẹlẹ́nkejì, ọmọ yẹn tún máa lókìkí. Ẹ̀yà gbọ́dọ̀.
Pé Kúdí, ìwọ ló máa bí ọmọ yẹn, pé mo dẹ̀ fẹ́ kó farabalẹ̀, gbogbo nǹkan tí bá gbé wá fún ẹ, tí bá wùwà níwà fún ẹ, ipe ẹ o ẹ pé kí n faramọ́ àwọn nǹkan tí mo ṣe ń faramọ́ nìyẹn, torí mò ń wá ọmọ. Ah, Ọ̀kọ́lọ́mọ, Ọlọ́run á bí ẹ, Ọlọ́run á bí ẹ fún gbogbo ṣe jẹ́ tí mo go to pain, gbogbo pain tí mo go through lórí pé mo ń wá ọmọ ni mo wà desperate. Ó dẹ̀ mọ̀ now mo ti fi gbogbo ẹlẹ́sọ̀wọ́ Ọlọ́run. Ah, Ọ̀kọ́lọ́mọ máa yàn mí jẹ, ó yàn mí jẹ, ó yọ ẹlẹ́dàá mi jẹ. Ó fi ọ̀rọ̀ Ọlọ́run fi mú mi, ó fi ọ̀rọ̀ Ọlọ́run fi mú mi, ó fi ọ̀rọ̀ Ọlọ́run fi mú mi. Ó dẹ̀ mọ̀, ọ̀rọ̀ Ọlọ́run náà ló fi bọ́ sí wòwò níjọ́ tí nǹkan máa dẹ̀ mí àti ẹ̀ pọ̀ tí mo ní mi ò ń ṣe tó ní òòtán mi.
Bóyá nítorí pé ó mọ̀ pé a ti já gbogbo format yìí ló ṣe sáré lọ́lé ẹjọ́ pé ah, wọ́n fẹ́ pa òun o. Meanwhile, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, kò sẹ́ni tó ní wọ́n fẹ́ pa Ṣakiru ń bẹ́ o. Lára nǹkan tó gbé lọ nìyẹn pé ah, tóun bá dé Nàìjíríà, wọ́n ní wọ́n á pa òun, pé tí òun bá ti dé Nàìjíríà, wọ́n á pa òun o, ẹgbà òun o, ìyàwó òun ti ní kó pa òun o. Ah, Ṣakiru, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin àáfàá tẹ́ ẹ tún ń sàsọmọ obìnrin tẹ́ ẹ ti panu pọ̀ pé á sàsí ni, abẹ́ ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀ ń ka Kùránì, ẹni wọ́n ní ẹ̀ ń ka Kùránì fún Ṣakiru pé à kí lẹ̀ ń waste Kùránì fún? À ń púpọ̀ yín gẹ̀dẹ̀rẹ̀ yìí tí Tinubu ń dánwò yìí, ebi ń pa púpọ̀ nínú yín o. Ẹ rí Kùránì láti kẹ́ni à ẹ̀yin àfa ẹ̀ wá, ebi yíyan tó ń mú lù yìí ó lágbára o, ẹ jẹ́ ká Kùránì kíyàn má mú mọ́. Ẹ wò nǹkan tẹ́ ń waste Kùránì lé lórí. Ẹ wò yìí tẹ́ ń waste Kùránì lé, ẹ ń waste Kùránì lórí Ṣakiru tẹ́ mọ̀ pé òun ló ṣàbòsí, ẹ ń waste Kùránì lórí alábòsí. Ọlọ́run arẹ́jọ́ dá o. Wọ́n á dẹ̀ máa pè yín láàfà. Ẹ̀yin kan tẹ́ ẹ tí wọ́n ń pè láàfà, ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo ẹni bá lọlé kéwù ni wọ́n ń pè láàfà. Ẹ mọ̀ ẹni bá lọlé.
Àáfàá ṣó yẹ ká pè láàfáà ni? Ẹ wo orú Ṣakiru yìí sìn, òun náà ń pèrè láàfáà. A ní torí òun lọ òun ọdún 8 lòun lò nílé kéwú kan. Meanwhile, apart from pé kò mọ kéwú. Ẹlẹ́nkejì, ṣé rí àpẹẹrẹ àáfàá? Ẹ rí ìwà àáfàá lára ẹ? Ẹ lè rí. A ní ẹ̀yìn tó àwọn nǹkan tó wá ní ẹ máa ṣàṣì ni, ẹ ṣàṣì. Kí ló ṣe fún yín? Èèyàn nàyàn fọ́ lórí bẹ́ẹ̀ yẹn. Ṣakiru na ọmọbìnrin fọ́ lórí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin kan tó wá jókòó bì kan pé ẹ tún fẹ́ sàsọmọ obìnrin yẹn. Ẹ́ tẹ́ bá kú sè, wọ́n á máa tọrọ fún yín pé Ọlọ́run gbàgbọ́ ẹ, Ọlọ́run foríjì ẹ. Mọ̀ pé àwọn ẹ̀ṣẹ̀ kan wà Ọlọ́run ò ní foríjì yín. Ẹ́ torí ẹlòmíràn ní ẹbọ nìkan lọ́lọ́run ò ní foríjì, máa ń má tọrẹ. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà. Wọ́n worú arábìnrin yìí sìn, worú arábìnrin. Ẹ mọ̀ pé Ṣakiru ló yàn jẹ, òun ló fọ́ lórí, ló ń ṣe gbogbo ẹ̀, ló dẹ̀ fẹ́ fipá gbàwé lọ́wọ́ ẹ̀, ipá ló fẹ́ fi gbàwé lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin kan wá dúró bì kan, ẹni àṣà sí ni. Ṣé tó o bá wá tún àṣà sọmọ, o rò pé Ọlọ́run á foríjì ẹ̀? Nǹkan tá ẹ máa ń rò nìyẹn. Ìkà ló ń pè yẹn. Ẹlòmíràn ní ẹ kọ́kọ́ lọ́mọ bẹ́ẹ̀ ẹ tó bá ti bẹ̀ ẹ ṣé ní kọ́kọ́ lọ́mọ lọ bẹ̀ ìyàwó ẹ̀ kó máa gbé pẹ̀lú ìyàwó tí ó bímọ fún un. Wáyì tó fi jẹ́ pé eléyìí gangan ni magnet tó gbọ́dọ̀ bẹ̀. Àwọn yìí tó kọ́ ọmọ kúrò lọ́dọ̀ ẹ̀, kí ló dé tó lọ bẹ̀ àwọn yẹn kó jókòó bẹ́ẹ̀? Á tẹ̀ wó pé òkè ìwọ tiẹ̀ ni kò sí nǹkan tó pa yín pọ̀. Ẹ àròpá bímọ ní àdẹ bímọ yẹn, òkè ẹ kókó máa lọ. Wáyì tó fi jẹ́ pé this woman, this particular woman lẹ wá ń focus lé lórí? Èmi kàn ń béèrè béèrè ni o. Why tó fi jẹ́ this particular woman lẹ fẹ́ sàsí? Why tó fi jẹ́ pé this particular woman ní ayé ẹ gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ ẹ̀yin àáfàá? Why? Ẹni kí Ṣakiru ìyàwó tó filẹ̀ yẹn kó lọ bá yẹn. In fact, á tún dùn inú ọmọ yẹn, á tún dùn pé daddy wa àti mummy wa ti padà, ọpẹ́ o. Òun là ń sọ fún yín pé nǹkan tẹ̀ ń ṣe yìí, pé Ṣakiru tẹ̀ ń jà fún, àwọn béèrè tó yẹ kẹ́ ẹ kọ́ béèrè pé ṣé ó nífẹ̀ẹ́ ọmọbìnrin àbí ìwé ló nífẹ̀ẹ́, àbí 10 years ló fẹ́? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé 10 years ló fẹ́, ìfẹ́ 10 years ló fẹ́, àbí ọmọbìnrin yìí ló nífẹ̀ẹ́? A ní à òun mo nífẹ̀ẹ́. A ní òkè tó o bá fi nífẹ̀ẹ́, fi 10 years sílẹ̀. Lọ́dọ̀ Ṣakiru gan á sọ fún yín pé 10 years lòun fẹ́, ẹ dẹ̀ mọ̀. Then ìṣòro tí Ṣakiru wà ń sìn kò bá má sínú ìṣòro yẹn. Ṣé mọ̀ pé ẹni ṣèwé fún ìyẹn arábìnrin, nígbà tóun máa gbé 10 years wọlé, ẹ̀yìn ló gbé wọlé. Bí mo ṣe sọ ní àná, ẹ̀yìn ó gbé wọlé, backdoor ló gbé wọlé. Bọ̀ nítorí pé àwọn ìwà ọ̀daràn kan wà tí Ṣakiru ti wù ni wọ́n fi restrict kinní yẹn. Meanwhile, tí ọmọ onílùú bá dúró fún, wọ́n gbé restriction kúrò, wọ́n á fún ní nǹkan tó ń wá. Kẹwàá imagine, Ṣakiru wá ń ti àwọn èèyàn jáde kọ́ wá máa bú arábìnrin. Débi pé wọ́n ń lo ọkọ tó ti fẹ́ rí, ó wá ń kó picture jáde. Meanwhile, this same person, this same fool Ṣakiru yìí, á ní àwọn ọmọ kankan pa ẹ̀kọ́, ó ti gbàgbé pé.
Pé òun ti sọ fún Adébúlé pé màá tún send àwọn míì sí yín. Ẹ jẹ́ àmà gbélé lọ.
Tó dẹ̀ bọ́ síwòwò níjọ́ náà, tó fi Kúránì búra, tó ẹ́ pé wọ́n fẹ́ lu èmi lásán, tó ní gbogbo ègúnnù Kúránì kó ṣe mọ́ ọ lára. Ìjọ́ tí wọ́n bá sọ pé wọ́n ṣe mọ́, ìjọ́ tí wọ́n bá sọ pé wọ́n ṣe mọ́, ah. Hello, Ọ̀kọ̀lọ́mọ. Ah, láyé láyé láyé, Muhammadu.
Ah, ṣe inú ìgbèkùn ni mo wà. Mo rántí nígbà yẹn, tá bá ń sọ̀rọ̀, tí ìyè mi bá ṣe, tó máa sọ fún mi pé, tí bá sọ fún mi pé kò yẹ kí kíní rí báyìí, tí máa bóyá máa challenge ẹ pé no, this is not supposed to be like that ní nǹkan nǹkan. Tó bá ní wá ní ẹ́ bẹ́ẹ̀ ni, tòótọ́ tòótọ́ ló sọ. Kíní kan iye ẹ pé mi ò lọ́pọlọ. Wípé ah, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Pé mi ò lọ́pọlọ. Wípé ẹ̀ẹ̀kan lọ́dún ni màá lo làákàyè mi. Pé làákàyè mi ó tún di ọdún tó ń bọ̀. Màá tún wo báyìí, màá tún wà á rẹ́rìn-ín, èmi náà á tún rẹ́rìn-ín. Not knowing pé o mọ nǹkan tó ń ṣe wá ní mi ní làákàyè. Èmi tó yẹ pé àwọn èèyàn máa ń gba advice lọ́wọ́ mi tí everything tí brain máa ṣe. Ó wọnú ilé ayé mi, ó dà pé mi ò mọ nǹkan tí mò ń ṣe mọ́. Wà ní làákàyè mi ní làákàyè. Kí ni nǹkan? Is it because I have good heart? Is it because I have good heart towards people? Ah, Ọ̀kọ́lọ́mọ, I curse the day. I curse the day tí Ajárí sí Kóra àti Chairman Gbáyéyọká tán mú nọ́mbà ẹ fún mi. Tán ní kó wá gbé ọmọ fún mi. Pé mo like ọmọ. The way I'm thinking it, it's really affecting me. Gbogbo ẹ̀ṣẹ̀ wa wá sí memory mi. Ọ̀kọ́lọ́mọ, you will meet your Waterloo. You know, I keep on saying it. Èmi ò lè jà o, mi ò lágbára, mi ò ní nǹkan kan o. Ṣùgbọ́n mo ní nǹkan tó ju agbára Ọlọ́run lọ. Àmì tó ju agbára ènìyàn lọ. Mi jẹ́ nǹkan kan, mi ní nǹkan tó tó agbára Ọlọ́run. Mo ní nǹkan tó ju agbára Ọlọ́run lọ ni mo sọ. Kì í ṣe pé tó ju agbára tó, mi ò ní nǹkan kan tó tó agbára Ọlọ́run. Àbí báwo lọ yín sọ Yorùbá yẹn? Mi ò ní nǹkan kan ju agbára Ọlọ́run lọ. Ẹ̀hẹn, ju agbára Ọlọ́run lọ. So I leave everything to Almighty God. He is the one. He has his reason of, oh Lord, he has his reason for us to meet. Like maybe he want me to learn a lesson. So I won't blame myself to that level. But I believe, ah, no, no, you try. Kudos to you. You try. You really messed up my mental health, you really mess up my mental health, my everything. You really try. Kudos to you. But guess what? You will not go scot-free. Except I ever think bad about your life. I ever